Kí ló tẹ léra yín tàbí iyọ̀? Kí ló tẹ léra yín ta?
Bó la ṣe nílé ra wa ta ẹ̀yin náà kọ́ ọ̀hún àjàlá ta náà.
Ẹ́ ṣé ẹ lè dáná ni?
Iná èwo? Ṣé ti bíbí gbogbo ẹgbẹ́ yín ṣe máa ń rìn lẹ́rìn o? Ẹ ẹ pẹ́ fìyàwó nú ilé.
Ebi ni iṣẹ́ tẹ rí bẹ́ẹ̀ tẹ ṣe ń wọlé ńsìn mi tẹ rò pé bóyá ẹ máa tiẹ̀ ti fi nǹkan kápá ni kẹ wọlé kẹ lọ dáná fún wa ká lè jẹun.
Ìgbẹ́nu burúkú ó sì tiẹ̀ lọ. À ń ṣe gbogbo bá a ṣe jọ sọ́nù kó tó rí pé baálé wa wọlé olójúdúrú bí òru ọ̀gànjọ́.
Olóṣì ní ìrìkìsí ṣáájú òṣèké àmọ́ ẹ bá sì wọ́n pẹ̀lẹ́ dàálẹ̀ dàálẹ̀ ó bẹ́ ṣe ń ṣe wọ́n tẹ́wọ́ pẹ́ bí orí burúkú.
Wá ń bí àlòkù sọ́jà ẹ bọ́ lórí burúkú ni bàbá rẹ ní gbẹdẹ tí mo ti lọ mú ọ wá, ó lò sí òkè gádà iṣẹ́ ọyọ́ ọjọ́. Ẹ wò, Múrí ti sọ fún èmi pé kí n mọ̀mọ́ dáná olórí burúkú fún yín mọ́, pé mo ti fún yín láyọ̀. Ṣé nígbà tí mo ẹsẹ̀ fọ́ sí wọn mọ́ dáná, ó ti wá mọ́ ọ lọ́wọ́, ó ti ewu, ó ti dàgbà àyà àbí sórí mẹ́tọ̀ wà yìí nígbà ebi bá pọ̀ tó fúláàtì oúnjẹ tí ń bá ṣe báyìí ṣé o ti ń wò ṣídìí mà ní ọmọ ìjọ ṣe wá rẹ́yìn tó kù ẹ sí di òkè.
Lèmi ẹ wo ẹjọ́ tó ebi tiẹ̀ ń pa ẹ̀mí kémi tiẹ̀ rí nǹkan.
Ó lè bí pa wá. Abẹ́ wa gbà mí ní mọ̀ ṣáájú ara tiẹ̀ nìkan. Ọmọ kó a pọn.
Ṣé wọ ìwọ nǹkan lọ́gbà tẹ́gbẹ́ rẹ̀ ń jí sùn oníkémi ọ̀tẹ̀ kí n wọlé kí n lè dáná kọ́kọ́ lọ fọpọlọ rẹ bá àwọn ẹbí rẹ léèrè sídìí máa.
Nígbà tẹ́ ẹ̀ yà wà lórí burúkú àbí wẹ́rẹ̀ jọ ní yín ayé kẹ́ ẹ̀ mọ́ máa ṣe bí burúkú kò fẹ́ gbà wọ́n.
Àtòjẹ́.